Kí Mufti Ìwó lọ jókòó jẹ́. Tó bá bìlí pé owó kan bẹ, owó wèrè kan bẹ lọ́wọ́ òun tó ń fẹ́ fi jagun àbí tó ń fẹ́ fi dábìtì náà lẹ̀ bí kùdú láti láìlẹ̀ àti wọ́n gba ẹ̀wọ̀n ní òkú sí. Gbogbo ọ̀nà pátá ni Mufti Ìwó àti àwọn ẹmẹ̀wà ẹ̀ ni wọ́n ń wá ọ̀nà láti fi Islam dá ogun kalẹ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ dógun ẹ̀sìn sílẹ̀. Kí Mufti Ìwó lọ sọ́ra rẹ̀ tààràtàrà, wọ́n ní ìpadà fún nìyẹn. Lásìkò tá a wà yìí, tí èèyàn bá jẹ́ ọmọ ọkọ ìlú kan, tí ẹnìkan láti ta fẹ́ máa wá dirẹ́ rẹ̀ dẹ́rẹ́ ọba àlú yẹn lára, tó wá ní wọ́n ṣe sùúrù, ìwọ dákẹ́, ó yẹ sọ ọmọ ọkọ ìlú yẹn nìyẹn. Ẹ kìlọ̀ fún Mufti Ìwó. Mufti Ìwó, Mufti Ìwó, ó ṣe kọjá yìí púpọ̀. Gbogbo ayé, ẹ̀yin ìjọba, ẹ kìlọ̀ fún Mufti Ìwó. Ẹ̀yin mùsùlùmí lápapọ̀, ẹ pé Mufti Ìwó kẹ́ kìlọ̀ fún, ẹ kìlọ̀ fún Mufti Ìwó. Ìkọjá yìí náà pọ̀ jù, ìwà àrífín Mufti Ìwó ìwà ń pọ̀ jù. Ní tó da Mufti Ìwó àti ọba Ṣọ̀ún pọ̀ mi ò mọ̀ tí Mufti Ìwó fi lè kọ sórí program ẹ̀ pé warning fún ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. In tí Mufti Ìwó tó ń wọ̀nù bàbá wa Ṣọ̀ún fún, mi ò mọ̀ o, mi ò mọ̀. Kó tó wá di pé yóò dogun, yóò dọdẹ, ó ní mo fẹ́ sọ báyìí kí ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin àgbàgbà kẹ́ tètè dá sí, lórí tí ó tó nǹkan ní máa ń dogun. Gbogbo ọ̀nà pátá ni Mufti Ìwó àtàwọn ẹ̀mẹ̀wà rẹ̀ náà ń wọ́nà láti gbà fi Ìsìláàmù dá ogun kalẹ̀ nílẹ̀ Yorùbá. Gbogbo ọ̀nà pátá ni Mufti Ìwó àti àwọn ẹ̀mẹ̀wà ẹ̀ ni wọ́n ń wá ọ̀nà láti fi Ìsìláàmù dá ogun kalẹ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ dógun ẹ̀sìn sílẹ̀. Nítorí mo wo clip ní àná níbi tí Mufti Ìwó tó ti wọ aṣọ tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, tó wọṣọ wáyé, tó dé fìlà dúdú yìí, níbi tó ti ń lérí, tó ń sọ wípé àwọn òwò ẹni tí ó yọ àbá àtọ́lẹ́á kúrò ní orí múmbà yóò Ògbómọ̀ṣọ́, tí ó wàá fi àbíbù síbẹ̀, àwọn fẹ́ wò ó. Nítorí wá ṣe mílẹ̀ mọ́ bẹ̀ ni wípé bóyá Mufti Ìwó ní ìbátan pẹ̀lú Ògbómọ̀ṣọ́ ni yóò sọ fún wa, bóyá bìlí pé bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ lágọ̀ tó àbí ládìdìrì tó yóò sọ fún, tó fún ní confidence tó fi lè ń sọ pé àwọn òwò ẹni tó fẹ́ mú àbẹ̀ tálíà kúrò lórí múmbà ní Ògbómọ̀ṣọ́ yẹn. Mufti Ìwó sọ fún wa ibi tí wọ́n ti píta ajá tó ti kan lè mọ́mù tiẹ̀, apá ibi tí ọ̀rọ̀ Ìsìláàmù Ògbómọ̀ṣọ́ ti gbé kàn wọ́n ní Ìwó, tí Mufti Ìwó fi wá dá sí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Mufti Ìwó sọ tí kì í bá ṣe pé ó máa fẹ́ dá ogun ẹ̀ sílẹ̀ tó fi lè lórí láyà mọ́ kọ lẹ́tà wípé kí odidi ọba àlú sọ́ra, òun wọ́nu ọba àlú. Ókè, tó bá wọ́nu bàbá Ṣọ̀ún tí wọ́n bá bá wọ́n ní kẹ́dàkùn, ẹ béèrè lọ́wọ́ Mufti Ìwó pé kí ló fẹ́ ṣe o. Ọ̀rọ̀ Ìsìláàmù Ògbómọ̀ṣọ́ níbi tó gbé kan Mufti Ìwó kò kàn mí, ò mọ́ rárá. Wọ́n ní wọ́n ń jà lọ́rùn, kò kan ara ayé. Ọlọ́mọlọ́mọ òun ò dá ẹ̀yin wá ló ràn yín lẹ́rù lánàá, ẹlẹ́ǹgbẹ̀jẹ̀ ẹ̀sìn. Ṣé kò sí mùsùlùmí nínú Ògbómọ̀ṣọ́? Àbí Ìwó ni wọ́n ti iná ti wẹ Ògbómọ̀ṣọ́ sí Islam? Àbí lọ́dún tí Ògbómọ̀ṣọ́ títí ń jẹ́ mùsùlùmí wọn, táwọn mùsùlùmí ti ń bẹ́nu Ògbómọ̀ṣọ́, ń bọ́ ní Mufti Ìwó wà lọ́dún tí wọ́n ti ń ṣe Islam ń bẹ̀? Tí Mufti Ìwó wá fẹ́ bùgàdà látòdìdí Ìwó lọ́nà fò wá sí Ògbómọ̀ṣọ́ mọ́ wá bá wa ṣèdájọ́ ẹ̀sìn l'Ógbómọ̀ṣọ́, tó fi ń sọ wípé ní ẹnìkan ni wọ́n lè fi bẹ́ẹ̀, ẹnìkan ni wọ́n lè yọ tó bá wà agbára tí authority tí Mufti Ìwó ní yóò sọ fún wa lórí Ìsìlámù Ògbómọ̀ṣọ́ tó fi ń ṣe filenge filenge, nígbà tí ẹnìkan ò lórí láyà láti wá sí Ìwó wá bá yí pàṣẹ sí tìwó, tí Mufti Ìwó wá bùgàdà wá sí Ògbómọ̀ṣọ́ tó fẹ́ máa pàṣẹ, àtàwọn lórí láyà yìí sọ pé kí ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ pé òun wọ́nu ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ fún kíni? Nígbà tí wọ́n fi Tálíà jẹ ìmáàmù ìlú, yálà ó fèrú jẹ́ ni o, yálà ó fùfú jẹ́ ni o, kò sẹ́ni tó fún ṣe dìmáàmù. Ó wá di ìmáàmù tán nìyẹn. Ànábì ní kún ìmáàmù ìjà àlùkà, tí wọ́n bá yàn ọ́, máa jẹ́ ìmáàmù. Nígbà tó bá dẹ̀ ń jẹ́ ìmáàmù, ṣé ń gbà tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí ń bẹ ní ìmáàmù, tí ń bẹ ní aṣáájú ẹ̀sìn, ṣerúwà gbéraga, ṣerúwà kò sẹ́ni tí ó bí mi tí ń wù pẹ̀lú àwọn sàhábà rẹ̀ nìyẹn. Al-Qur'ani ní law kunta fazzan galizol qalbi lanfaddu min hawlika. Tó bá believe wípé ìwọ lọ̀gá wọn, ìwọ lolórí wọn, ò ní gbọ́ sí wọn lẹ́nu, ó mọ̀ tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀, ó mọ̀ ṣe bó ṣe wù ẹ́, wọ́n á pa ẹ́ tì, wọ́n á sọ ẹ́ nìwọ nìkan. Lórí múbà ní tìlú tí wọ́n ti ń jẹ ìmáàmù ń bẹ̀ kí tọ́líà ó tó dé, tọ́líà wá débẹ̀, ó wá ń ṣe bàṣàbàṣà, ó ń ṣe yàlàyàlà ń bẹ̀, ọba àwùlú àti gbogbo àwọn ọmọ ìlú wá láwọn òfẹ́ mọ́. Mufti Ìwó wá ní kí wọ́n kó fò kán nìṣó. Ó dà pé Mufti Ìwó ní mission. Gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́, tí aráàlú òkèèrè kan, tí aráàlú ẹgbọ́ kan jẹ̀mọ́ tó bá lè fò wá láti ìlú ẹ̀, tó wá ń pa àṣẹ authoritatively lé odidi Ògbómọ̀ṣọ́ lórí, ọmọ Ògbómọ̀ṣọ́ láti ilẹ̀ yàtòkè òkun, kì í ṣe ọba nìkan tí wọ́n ń sọ fún pé kó sọ́ra ẹ̀ o. Ní Nàìjíríà àti ní gbogbo abroad pátápátá, word tí Mufti Ìwó tó ń kọ sórí program ẹ̀ wípé warning fún ọba Ghandi Ògbómọ̀ṣọ́, kì í ṣe ọba Ghandi ló kọ sí ní sí gbogbo Ògbómọ̀ṣọ́ ìtàlì àtàfà àti pásítọ̀ àti gbogbo tíjọ́ Ògbómọ̀ṣọ́, òun lárákùnrin yìí pè lẹ́jọ́ yẹn. Ẹ jẹ́ kí kájọ́ kó jẹ́ kó mọ̀ wípé Ògbómọ̀ṣọ́ kì í ṣe ìlú kéréje táàfà àkàtà yóò mọ̀ tó lè halẹ̀ mọ́ o.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, arákùnrin yìí sọ pé Tọ́líà ni olórí ẹ̀sìn Ìsìláàmù l'Ógbómọ̀ṣọ́, kìí ṣe ọba Ghandi. Ẹ dákun, ní gbogbo òlú níjọba ayé ti ń jẹ́ ayé, tí èèyàn bá jẹ ìmáàmù, àbí ọba àlú ní ìmáàmù ó wà. Ọba Yorùbá jẹ́ mùsùlùmí, ọba Yorùbá jẹ́ kìrìsìtẹ́nì. Yorùbá bọ̀ wọ́n lọ́ba lónìí ìlú, ọba lónìí ilẹ̀, ọba ló lohun gbogbo. Ṣé nígbà táwọn ìlú kan tí wọ́n wọ wúlígáàsì kan ṣoṣo tí wọ́n gbé adélé lórí, tí wọ́n pè yẹn ní ọba ẹ̀sìn, tí yẹn ń ṣe rádaràda láti tọ́ tó ti wà lórí oyè tó lóun jáde ẹ̀sìn, ẹ dákun, ṣé ẹnìkan bá wọn dá sí pé wọ́n ṣe ṣe bẹ́ẹ̀? Ṣé ẹnìkan bá wọn fà pé wọ́n ṣe ṣe bẹ́ẹ̀? Ṣe bí tó wù wọ́n nílùú ìlú wọn ṣe bí ni wọ́n ṣe yẹn? Ẹ̀ kí ló wá kan arákùnrin mufti Ìwó pẹ̀lú tá à ń ṣe l'Ógbómọ̀ṣọ́? Òun àtàwọn ẹmẹ̀wá rẹ̀ bíi Saheed Shittu. Saheed Shittu wá ní wèrè làwọn, àwọn kò wèrè wá s'Ógbómọ̀ṣọ́ láti wá jà, láti wá ipò sí Tọ́líà lé wa lórí pé dandandandan láàfẹ́ akọ̀ Tọ́líà tẹ́nìkan ò mọ̀ rí, táwọn tó pera rẹ̀ ní pé òun jẹ́ ọmọ wọn sọ páwọn ò mọ̀ rí. Tọ́líà ìlẹ̀ wá fẹ́ ìpòsì lé wa lórí. Ìbájẹ́ pé gbà tí Tọ́líà tó dé orí oyè, ó wù àbí ọmọlábí, ta ní òkì bí ẹrú? Wọn ò ní kì bí ẹrú náà. Yorùbá ní fúnra àwòfà oní òpèrè lẹ́rú. Tí Tọ́líà bá mọ ìwà wù, tí Tọ́líà bá mọ ìṣeéṣe, tí Tọ́líà bá lẹ́kọ̀ọ́, tó bá yẹ pé lóòótọ́ Tọ́líà lo ìmọ̀ lórí múmbà ní Ògbómọ̀ṣọ́, kò sẹ́ni tí ó gbógun tì. Àmọ́ tàbí Tọ́líà débẹ̀, ẹbẹ́ yìí náà rèé, ẹbẹ́ yàjà látà náà tá ń báyé Tọ́líà jẹ́ tí ìbá ṣe yìí. Ṣẹbẹ́ yìí náà lẹ́kọ̀ọ́ kútùbà burúkú fún tẹni ó máa bú bá kó máa bú ọ̀wọ́. Ṣẹbẹ́ yìí náà lẹ́tí tìkùtì wọ́n tẹ̀tẹ̀ ń tẹ̀ mọ́mù l'Ógbómọ̀ṣọ́ ni ó ṣe lórí akáyí Tọ́líà tó wá tákàrà dégun. Ìyẹn kọ́ ni problem ni o, ọ̀rọ̀ tí Tọ́líà kọ́ ni problem ni mọ́. Bí ó ṣe ọ̀rọ̀ Mufti Ìwó, gbogbo ayé ẹ kìlọ̀ fún Mufti Ìwó. Wọ́n ní nìyẹn, ẹ kìlọ̀ fún Mufti Ìwó. Ọ̀rọ̀ ẹ̀sìn Ògbómọ̀ṣọ́ kò kan Mufti Ìwó rárá. Àwọn àfáà ń bẹ ní Ògbómọ̀ṣọ́ kẹrin tí wọ́n lè ṣèdájọ́ ẹ̀sìn ìlú wọn. Kí Mufti Ìwó lọ jókòó jẹ́, tó bá bìlí pé owó kan bẹ, owó wèrè kan bẹ lọ́wọ́ òun tó ń fẹ́ fi jagun àbí tó ń fẹ́ fi dábì tí náà lẹ̀ bí kùdú láti láìlẹ̀ àti wọ́n gba ẹ̀wọ̀n ní òkú sí. Torí pé Anabi sallallahu alayhi wa sallam, Anabi ní dáa máa yẹ̀rí ìbùkà ilẹ̀ máa la yẹ̀rí ìbùkà. Ọ̀rọ̀ Ìsìláàmù Ògbómọ̀ṣọ́ bí agbára àwọn afọ́ Ògbómọ̀ṣọ́ ṣe ká mọ́ tó wá jẹ́ pé Mufti Ìwó ni ó máa bá wọn ṣèdájọ́ ọ̀bẹ, kò yé mi. Tí Mufti Ìwó fún máa wá kọ èdè àbùkù ránṣẹ́ sí ọba Ògbómọ̀ṣọ́ wípé kọ́ba Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀ àwọn ní ìfọba Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ tó wà yìí tí ń gbà ní. Kí Mufti Ìwó sọ́ra, èmi pariwo báyìí, gbogbo ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ pátápátá tẹ̀ ń jẹ́ àfà nínú ìlú kan, oríṣiríṣi ẹgbẹ́ ló ń bẹ ń bẹ, oríṣiríṣi mọ́níhàjù ló wà ń bẹ. Àbí kí n pè níjọ tí ò fi yé ẹ̀yin èèyàn, ìjọ kan níta àwọn alákatakítí tó pè àwọn ní sàlàfíà yìí, tí Tọ́líà yìí náà ń jẹ́ kan lára wọn. Àwọn tó ti lẹ́yìn tó fi dórí ìmáàmù náà rè, agbára agídí àtowó agídí tí wọ́n fi gbé débẹ̀ náà rè, kì í ṣe pé ojúbọ̀rọ̀ ló fi débẹ̀. Ìjọ kan ní tí wọ́n tó pè àwọn ní sàlàfíà, inú Ògbómọ̀ṣọ́ ló wà. Tìjàní àbẹ́nu Ògbómọ̀ṣọ́ tí wọ́n lọ kánrin, Kàdìrí àbẹ́nu Ògbómọ̀ṣọ́ tí wọ́n lọ kánrin, mùsùlùmí ni wọ́n. Ahmadiyya àbẹ́nu Ògbómọ̀ṣọ́ tí wọ́n lọ kánrin, Nẹ́síwájú àbẹ́nu Ògbómọ̀ṣọ́ tí gbogbo wọn bẹ́ẹ̀ tí wọ́n ń jẹ́ mùsùlùmí. Bí Mufti Ìwó ṣe wá fẹ́ fi sàlàfíà qualify gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ tí ó fi wá jẹ́ pé àwọn ni wọ́n máa pàṣẹ l'Ógbómọ̀ṣọ́, kò yé mi. Tí ọ̀rọ̀ ẹ̀sìn Ògbómọ̀ṣọ́ fi wá ká Mufti Ìwó lára tó ń sọ yí pé ní kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ tí ó yọ Tọ́líà kúrò lórí múmbàrí tẹ́ Mufti Ìwó mọ̀gbà tí wọ́n kọ́ múmbàrí Ògbómọ̀ṣọ́, tí Mufti Ìwó mọ̀gbà tí wọ́n kọ́, tí ó bá wá pàṣẹ ń bẹ̀, kò yé mi rárá, kò yé mi rárá. Ẹ wò jẹ́ bí, ẹ wò jẹ́ bí, torí àná Muhammad tàbá sọ páwọn sàlàfíà àwọn òsì fún kankan kọjá pé wọ́n wá dógún lẹ̀. Tàbá ní kò sí tí ń jẹ́ sàlàfíà kọjá wàhálà àti ìdààmú àti kí wọ́n lè bá ẹ̀sìn jẹ́ wọn dúró ni. Ẹ dákun, ẹ̀yin ayé, ìjọ mi ìwo àwọn oní alùsùnà wálé máa, ìjọ mi ìwo ló ń ṣe bíi tiwọn ní gbogbo tí wọ́n bá wà? Ìjọ mi ìwo ní fagídí sẹ́sìn? Ìjọ mi ìwo ní mú àwọn èèyàn ní dandan? Ìjọ mi ìwo ní ká àwọn èèyàn ní pàtẹ dandan gbọdọ̀ sí tiwa ẹfẹ́ ẹ̀kọ́? Ẹ dákun, ọjọ́ mi nínú ayé àbí àwùjọ mùsùlùmí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Ṣé kálukú ò mọ̀ ṣe tiẹ̀? Ẹ wá fẹ́ ẹ̀kọ́ o. Mufti Ìwó, má kọjá yàrá rẹ o, má kọjá yàrá rẹ o, má ti orí bọ́nú lọ́kọ̀, má bàa gbóòórùn ara rẹ o. Ọ̀rọ̀ ní jù bá ń lọ. Tí kìnnìkan bá ń gùn, dákun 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 dákun, orí Ọlọ́run, ṣé pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀. Tẹ́yìn ò bá dé oko bàbá ẹnìkan rí ni ó sọ pé kò sẹ́ tó tó ti bàbá òun, torí gbogbo tí kò ẹ̀yẹ Mufti Ìwó wà láì sọ́bìlà wà á kàn láì tàbúkú kalẹ̀ lórí parí àti gbogbo òwúrí, torí kò ní tẹ́láyé. Ògbómọ̀ṣọ́ pọ̀ kọjá pé kéèyàn ó kọ lẹ́tà sọba rẹ̀ pé kó sọ̀rọ̀ rẹ̀ káfá ní kókó mọ̀ tí ń ṣe ẹ sọ fáfá náà. Gbogbo ẹ̀yẹ yẹn tètè kìlọ̀ fún Mufti Ìwó, ogun tó fẹ́ fà yìí, agbára rẹ̀ ò lè ká 100 times. Kò sí tó kan Mufti Ìwó pẹ̀lú ọ̀rọ̀ Islam tá à ń ṣe l'Ógbómọ̀ṣọ́. Kí Mufti Ìwó lọ sọ́ra rẹ̀ tààràtàrà, wọ́n ní ìpadà fún nìyẹn. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Sàlámù alaykum. Gbogbo wa pátá tá a di jọ ń jẹ́ ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́, gbogbo wa pátápátá òun ni mo bá sọ̀rọ̀. Lóòótọ́ bá wa lè jẹ́ Kírísítẹ́nì, àmọ́ jẹ́ Kírísítẹ́nì kò jẹ́ Kírísítẹ́nì, ó lọ̀gá gbogbo wa ń bẹ̀. Kí ló kẹ́ ti tiẹ̀ bẹ̀? Ìtọ́ bàbá ti fẹ́ náà láfẹ́ sọ́ba àlúwo tí wọ́n máa ṣe tó fẹ́ lu ẹni sẹ́nìkan yí lọ́wọ́ ẹ̀wò ni.
Kí wá lókàn tó wá tó fẹ́ bẹ́ wá sógbómọ̀ṣọ́ lásìkò tá a wà yìí? Tí èèyàn bá jẹ́ ọmọ ọkọ ìlú kan, tí ẹnìkan láti ta fẹ́ máa wá fi rẹ̀ dẹ́rẹ́ ọba ìlú yẹn lára, tó wá níwọ̀n ṣe sùúrù, ìwọ dákẹ́, ó sọ ọmọ ọkọ ìlú yẹn nìyẹn. Tẹ́lẹ̀ ò bá lè rí ọba ìlú kan fi kí àáfàá dáadáa kankan mọ́, kó má rí ọba ìlú tèmi fi. Ó kálukú ṣe bá ṣe wù. Islam kọ́ lẹ́ ń defend o, ẹ má fi Islam bójú o. Tabari tí ò dá nínú Islam Ògbómọ̀ṣọ́, fúnra wa látúnṣe. Ìsára lo ilẹ̀ ẹgbó kan ní màá bá túnṣe o. Kò jẹ́ bó ṣe jẹ́. Salamu alaikum. Wọ́n fòkó mi dáná ọjọ́ kan lè yẹn kọ́ o. Ẹ kìlọ̀ fún mufti Ìwó kó mọ tí ń ṣe ọ̀rọ̀ Islam Ògbómọ̀ṣọ́ kan. Salamu alaikum.